Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Nísìnyí kò mo ti di big bọ̀bọ̀. Nǹkan tó máa gbé jáde yẹn, ọgbẹ́ ṣé orí yín dàrú ni? Ṣé náà lélẹ́yìn ni àbí before? So kìíní yẹn, ó kọ́kọ́ já wọn ní, ó kọ́kọ́ ó já rank ẹ̀. So ti yé, because òun ó fẹ́ bá mi jà, ó fẹ́ bá mi jà brutal. So nǹkan tó wà bẹ́ẹ̀ nìyẹn. Ọlọ́run ló ní pé kéèyàn kúrò ńbẹ̀. Tá a bá kúrò ńbẹ̀, a ní ọba ti mú now. The first time tó máa kọ́kọ́ lọ Nàìjíríà, èmi wèrè, àwọn wèrè wọn yìí tó ń sọ wípé lẹ́gbàá kò kàwé, àti airport ni mo ti gba information tí mo sọ pé gbá má gbà báyìí. Àti airport ni mo ti gba information wípé wọ́n ti fi fọ́tò ẹ̀ síbẹ̀, wọ́n máa gbé. In fact, ó fẹ́ lọ sí party kan gbà náà, information reach mi wípé wọ́n fẹ́ kidnap ẹ̀. Ẹ̀ mọ ẹni tó fẹ́ ṣe party kan ní, tó fẹ́ ṣe party kan ní Ìbàdàn, bí nǹkan kan fẹ́ ṣe kinní kan, information reach mi wípé wá má lọ, kó dé lọ. Gbogbo ohun tí mò ń sọ fún gbà yẹn, ó ń kọjá, kò lọ. Ẹ̀ẹ́dì kókò bá wọn raṣọ ńgbà yẹn ni kò lọ, because àwọn kan tó pè ní àwọn ọkùnrin kan mẹ́ta kan, mi ì fẹ́ dárúkọ wọn, gbogbo information yẹn ti circulate pé wọ́n fẹ́ ṣe nǹkan yẹn fún un. Ṣó ti yé? Information yẹn reach dọ́dọ̀ mi, mo dẹ̀ pé wá, o gbọ́dọ̀ ṣe báyìí, o gbọ́dọ̀ ṣe báyìí. Information, ó mọ̀ pé mo wo gbogbo network. Ah, ẹ mọ fóònù tí mo ń lò gbá, fóònù tí mo ń lò gbá yẹn, mo ń lo fóònù tó bí i bíi mẹ́rin tí má ṣe ń gbọ́ báyìí, mo ń wá information kiri ni. Máa wà níbi iṣẹ́ báyìí gan-an, mi ní dúró níbi iṣẹ́, máa bá wá information kiri. Ìgbà yẹn lọ́ba ti gbé tó fi padà, ìgbà yẹn ló fi ń yọ, tó fi ń ṣe kíní, tó fi ń ṣe kíní. Ẹ má ẹ wo àwọn wèrè tó ń jáde sí, àwọn ò mọ owó kan náà.
Lè sọ òótọ́ fún ẹ.
Àwọn ò mọ owó kan náà. Ṣó ti yé yín? Bẹ́ẹ̀ ni, Last King, àwọn ṣó ti yé yín? Àwọn tó ń jáde ń sìn, tó ń ṣe kíní, àwọn yẹn kàn fẹ́ grow kíní wọn ni. Àwọn ò mọ nǹkan táwa jà. Ní ìgbà tí Jòbótúlà bẹ̀rẹ̀ sí kanasúkú ẹ̀, mo sọ fún ìkan nínú àwọn ọmọ mi kan ní Amẹ́ríkà táwọn ìyá ẹ pè mí, mo ní, "À esma, ẹ máa lọ bọ́ ọmọ yín gbàdúrà o, wọ́n ti ń kanasúkú ọmọ yín o." Ìyẹn kéèpè mọ́lẹ̀ fún Jòbótúlà gidi ni, ó kéèpè mọ́lẹ̀ fún Jòbótúlà gidi ni, but ọ̀n fẹ́ ká wá sọ bó ṣe yẹ, ọ̀n pàyà ẹ̀ torí wọn fẹ́ kọ́ blog ẹ̀. Èmi ò dẹ̀ ní páyé èèyàn títí tí ju ẹ ju ìrìn àjò tèmi lọ, máa jẹ́ kó wá ba fúchọ́ kíní tèmi jẹ́. Nígbà tí mo lè ti rí pé gbogbo bí èmi ṣe ń rí àwọn nǹkan yìí kò bá nǹkan lọ mọ́, mo ti pè wọ́n ní kúkúrú, mo pè wọ́n. In fact, a wà ní four way score, kó má dàbí wípé bí àmọ̀ ń bá a sọ lẹ́yìn àwọn èèyàn. Sister Tóyìn dúró gàngàn, ó lè testify sí. Ṣé ti yé? Kó má dàbí pé bí awé kínní, mo tún sọ fún, mo fún ní bòdì pé wá, tó bá pẹ́ ẹjọ́ ń tọ́ bọ ra yín nídìí, ẹ stop ẹ̀. N tó ń ṣẹlẹ̀, n tá à ń rí yẹn, kíní kan tí yẹn fẹ́ máa sọ̀rọ̀, gbogbo nǹkan yẹn la lè sọ. Gba tí mo dẹ̀ rí pé kò fẹ́ gbọ́, tó rí pé à ẹ sister mo pé ti sọ̀rọ̀ fún wa, à ń gbọ́ kíní yẹn, á dẹ̀ ti rí òótọ́ ọ̀rọ̀. Ẹ wo, ẹ máa gbọ́.
Gbogbo wọn ó like àwọn bíi àwọn okó, àwọn illiterate tó máa ṣe bí ọba láàrin wọn. Nǹkan tó bá sọ làṣẹ gbé tó mọ irú àwọn ilé àgbẹ̀ yẹn. Òun ló ṣe réyàn tó lè sọ òótọ́ tó dúró lé lórí pé sẹ́ o ò gbọdọ̀ ṣe. Ẹ ti understand bí
Last King pè síbì kan lánàá. Tẹ́ ẹ bá rí sìn sí ọ̀rọ̀ tí Last King sọ lóòótọ́, alẹ́ ẹjọ́ tí Last King tọ́nà ń ṣe kinní yẹn, Last King ń sọ bullet fún pé wá, o gbọ́dọ̀ máa respect gẹ́yìn ni, irú kinní yìí ò lè work. Ṣó ti yé? But gbogbo èèyàn tó bá ti fẹ́ sọ̀rọ̀ òdodo, ẹ̀ rí pé ó gbowó péèjì kan lọ́wọ́ èèyàn kan, ìyẹn Jòbótúlà ni o. Ó gbowó péèjì lọ́wọ́ èèyàn kan ní ẹ pagbo inú ọmọ ewé ni o, inú àwọn ọmọ ewé nìyẹn sọ fún olójú dúdú tó lójú dúdú ẹ tó lójú ẹlẹ́pàá gbọ́dọ̀ rí àwọn evidence gidi tó fẹ́ fi sọ̀rọ̀ yẹn, tó dẹ̀ fi ń sọ̀rọ̀ yẹn dọ̀là. Ṣàmọ̀ pé Jòbótúlà ṣàmọ̀ pé ó gbá olójú dúdú ṣá ní ẹ̀pà gbóyìnbí ká ń sọ̀rọ̀ kínní yẹn ló wọ́n wọn. Òun ni Last King fi sọ́njọ́ yẹn pé wá, ọ̀gbẹ́ni gbágbá báyìí bó ṣe àtìgbà yẹn náà lọ ti mú ẹni tó bá ti fi lè bá ní problem báyìí, tó bá ti fi lè bá Jòbótúlà yẹn ní problem, because n tó ń control ẹ̀ kò ń ṣòun.
Ìsàmù tó ṣe dúró tì lọ́jọ́ yẹn pé pẹ̀lú tẹ̀ báwo tó kọ̀ pé nǹkan ṣe é orógbó báwo ẹ̀sán understand kò wá lẹ́yìn kankan mọ́ bẹ́ẹ̀ yẹn.
Tó máa
Kí n tó wá go dirty pẹ̀lú ẹ̀, mo dìdí ṣe wọ́n nì fún, mo dìdí lọ bá nínú inbox. Mo ní wọ́n nu boyfriend yẹ yìí o, wọ́n nu ẹ o, ta ilé sọ̀rọ̀ kọ́ o, ta ilé ṣe kíní kọ́ o. In fact, nígbà tó yá, àwọn uncle Yomi wọ́n ní láti pè mí kọ́ ní kí n pé kí n lè pé kọ́ wọ́n lè pé òkété kọ́ lè pé kọ́ lè settle kíní yẹn ní pé kí n má bínú, kí n má bàjá mọ́, kí n má ṣe kíní kan. In fact, nígbà tí mo dẹ̀ tijú àwọn ènìyàn gan, nígbà tí mo sọ pé òkè kò sí wàhálà sà kíní kan, ọba mi wí ọ ṣe kíní kan, because most of nǹkan tó ń sọ fún wọn, ó ń parọ́ fún wọn ni. But mi ìfẹ́ bá wọn ẹni wọn yìí, mi ìfẹ́ bá wọn jiyàn torí wọn mọ̀. So nígbà tó tọ́lọ́run wá fẹ́ ṣe, àwọn ènìyàn ti bá mi sọ̀rọ̀, mo ti wá gbọ́. Ó di pé bí bó kàn ṣe máa jáde báyìí, bí ó ti sọ fún Jòbótúlà ni, ó kọ̀ tún mú ó kọ̀ bẹ̀rẹ̀ sí blog mi náà tún ni, ọkọ̀ ẹ̀ náà tún bẹ̀rẹ̀ sí blog mi ni. So bí mo ṣe sọ fún àwọn ènìyàn ni pé ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí ẹ má tún sọ ọ̀rọ̀ gẹ́ yìí mọ́, because mo mọ ìwà tó ń wù, mo mọ̀ pé kò ṣàlàyé fún yín tẹ́lẹ̀ ni. Ṣó ti yé yín? So àwọn ènìyàn tún sì ń bá mi wí náà still náà. In fact, ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ yẹn, wọn ò tiẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n tiẹ̀ rí mi rárá, because ó ti manipulate àwọn ènìyàn gan lórí pé kó parọ́. Ṣó ti yé wa? So kó tó di pé mo wá go dirty pẹ̀lú, mo wọ̀nù ẹ̀ dáadáa. In fact, mo tún wọ̀nù èyí oníkìrìmù yẹn, mo tún wọ̀nù ẹ̀ lọ́dọ̀ yẹn pé tí n bá go dirty, mo ní ó máa burú o. Àbí tó ń tó ti ń wo Jòbótúlà pé òun ní radio station, ó ní kinní kan lọ́dọ̀ Parí Olódó, Parí Olódó kẹ̀. Tí Parí Olódó gan bá gbé gẹ̀ẹ́sì ẹ, ó máa lápá. Torí ẹ̀ la ṣe ń wò pé kinní kan ìwọ bíi báwo. Kò gbá wọn show, kò gbá wọn show ìyẹn Jòbótúlà yẹn, kò gbá wọn show tó fi collapse, kò gbá wọn show. Ẹ lọ wo bátù yẹn pẹ̀lú. Mo tún sọ fún pé kó tún sọra wọn di gazab nígbà tó ti sékè. Mo tún wọ́ wọn, àwọn ọmọ team ẹ̀, mo tún wọ́ wọn mọ́ra. Ìgbà yẹn mo tún wọ́ Ọ̀bàràkà síkìlà, mo tún wọ́ yẹn náà mọ́ra. Ìgbàkúgbà ní kẹ́ríkẹ́rí ń bá lọ sóde ìyẹn Bùnmi Adams. Mo sọ ògo yẹn pẹ̀lú bó ṣe wà lamẹ́ríkà, mo sọ ògo yẹn, mo sọ dókun ni. Ẹ̀ kàn máa gbọ́ yẹn ni, àá kàn máa dárúkọ yẹn ni. Orúkọ yẹn gan, mi ò rò pé ó lè ra ṣingọ́ọ̀mù lamẹ́ríkà yẹn.
Control ẹ̀, ó wá ń ṣe rádaràda.
Tó máa control ẹ̀ mọ̀, òun ló ń control àwọn dìdìrìn, àwọn elébi ebínà tó ń tẹ̀lé. Tí nǹkan tó bá sọ ni orí ẹ̀ dẹ̀ dọ́ta. Ẹ̀sán understand, syndrome ń bàjá tó o nǹkan. She's just living in her own limitation, in her own understanding. Kò sí nǹkan kan mọ́. Gbogbo wọn wá ń pẹ́ ọ̀rọ̀ láti sọ fún wọn, bẹ̀rù ẹ̀. Àwọn onírùngbọ̀n navy blue versus green grey.
Àwọn onírùngbọ̀n kò bó lọ.
Àwọn tó ń sójà ó ti ní àwọn DSS tátíkà gbogbo.
I was trained as a military, as a kidney kan ní Nigeria. Mo ní kú iṣẹ́ irùngbọ̀n gbèmí.
Tó bá sọ̀rọ̀ lábàá pé kí n fi fà kí wọ́n mú kó ìlà.
Irùngbọ̀n gbèmí.
Mo tó kúrú yẹn kó wá mú bọ́ láti
Kò tí ààrẹ là ló bá sọ fún sọ ọ̀gá kò bá.
Nǹkan ló ti ó ti yòrò, ó ti lose. Abẹ́ understand.
Bẹ́ẹ̀ni.
Àwọn yẹn náà wọ́n wá pẹ́ ọ̀rọ̀ wọn lè sọ̀rọ̀ síta, wọn ká lòlò. Wọn ò mọ bó ṣe fẹ́ sọ mọ́, ọ̀gá wọn sọ̀rọ̀. Wọ́n wá sọ di màdá
Military tó ń bẹ̀rù ọmọ òkúkú. Ǹjọ́ tẹ́sà bọ́ọ̀lù sí, mo sọ fún pé kò lè control mi láyé. Ẹni máa control mi gbọ́dọ̀ máa wọ uniform ni.
Correct.
Ó gbọ́dọ̀ wọ uniform.
Correct.
Gòtíàrè náà ń disappoint mi gan. Ọlọ́run.
Ẹ ìfẹ́ kan tẹ́lẹ̀ wọ́n ní sí ńgbà yẹn ni wọn kò bá a.
Training tọkọ tọ́ training Nàìjíríà, wọn train ẹ̀ dáadáa. Training máa sunkún máa fọwọ́ parí. Máa sunkún máa fọwọ́ parí.
Ló já ọ̀gbọ́n bọ̀dá sọ ni.
Kò ní training ìgbà ẹjọ́ pé kó jáde síta kó wá sọ pé wọ́n gba training kó rẹ̀ kó sá kúrò lẹ́yìn.
Ó kúkú lè sá.
Àlọ́ òun lọ́jọ́ òun náà lọ́jọ́ tiẹ̀ ló bá wọn fà fún.
Ó kúkú lè sá. Ẹ pé kò ní sọ fún àwọn tí bí pé ẹ nígbà tí mo dé training kìíní mo mà sá ni.
Òun wá dé lóyìnbó, òun ẹ mọ̀ bó ṣe rí, òun láti fẹ́ arúgbó, ẹ mọ̀ bó ṣe rí. Èyí ò fẹ́ ọ̀fun lóògùn rẹ̀ nípa ló bá lọ. Ó ti pẹ́ tó ti ṣe arúgbó bóyá ṣe sí ẹ̀sà bọ̀dọ̀ lọ.
Kí ni ò lè ṣẹlẹ̀? Kí ni ò lè ṣẹlẹ̀?
Ọmọ ń gọ̀ irú ẹ̀, ìwọ tó lè ṣe, o lè ṣe ṣó kó ṣó yàrá tó ń gbé. Àwọn wo ni set ẹ̀ àbọ̀ oníjàtìjàtì onídọ̀tí?
Wàláì.
Ìwọ tó yẹ pé inú káàlù ń gbé, jàtìjàtì ò sọ̀rọ̀ irú ẹ̀ wàá tẹ̀ kó máa sọ̀rọ̀ sáwọn èèyàn ṣàkàṣàkàṣàkàṣàkà.
Anyhow.
Ẹ́ inú yàrá tí mo wà yóò tó gbogbo ilé ẹ̀, ilé ẹ̀ lápapọ̀ ni mo sọ, ilé ẹ̀ odindi ilé ẹ̀ ni mo sọ. Wọ́n sọ àwọn máa sọ̀rọ̀ rádaràda, máa sọ̀rọ̀ fáwọn èèyàn, àwọn wa tó rà láti bí ẹ̀ náà, àwọn tó ń ṣe kíní kan ẹnì kí nǹkan náà. Àbí wọn náà kàn bó ṣẹ́kù síbì kan.
Níbo?
Rádaràda.
Ó fẹ́lẹ́ bí etí báyìí.
Apẹ̀yìn tì ìsìn lẹ́sẹ̀ ń gbóhùn sọ́run. Ìgbà tó kí Lizzy mọ́lẹ̀ ẹ́ tó ṣe part 1 to 50, bó ló wà?
Wọn ah.
Alákọ̀ọ́rí ààrẹ oṣooṣo ó sọ̀rọ̀ kò ṣépè fún ọmọ Lizzy yẹn ni.
Inú wọn dùn báyẹn. Inú wọn dùn gbà yẹn.
Ẹ this particular so-called devil father tó pèrè yìí. Ibo ló wà nígbà tó mú mo tó sẹ́nu? Ibo ló wà tó tarnish image woman yẹn, tó mú tó bẹ̀rẹ̀ sí máa gbé orúkọ ẹ̀ káàkiri YouTube, tó ń ṣe gbogbo ẹ̀, tó ń parọ́ mọ́? Ibo ló wà? Ó gbọ́, etí ẹ̀ di. Àbí ibo ló wà? Àgbà burúkú bó tiẹ̀ ń jà wá, kí ló dá sí, kí ló rí ṣe láàrin àwọn méjèèjì? Ó tarnish image woman yẹn, ó mú, ó bú ọkọ, ó ṣe gbogbo ẹ̀, ó bà gbogbo ẹ̀ jẹ́, kò sí nǹkan tó pé tán. Ibo ló fẹ́ tí ẹ sí? Ó yáyàn létí lọ́rùn irú ẹ̀. Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu ẹ̀? Àjẹ́ǹdìbàjẹ́ ẹ̀rọ máa tún máa pe Ọlọ́run lé lórí ìyẹn gbogbo ló tẹ̀ wá burú jù. Ẹ ní tìjú, ẹ ní kankan, ẹ ní bẹ̀rù Ọlọ́run. Kí ló ṣe yín lórí kíni? Ẹ wá máa tún máa po Ọlọ́run, ẹ máa quote Bible, ẹ máa interpret it the other way round. Ó dẹ̀ ń sọ̀rọ̀ oṣù, ó dẹ̀ ń ṣèkọ̀, ó dẹ̀ ń ṣe nǹkan, ó dẹ̀ ń pè é pásítọ̀.
Pásítọ̀ gbàdúrà fóṣù.
Ee, mi tiẹ̀, I don't know. Very, very confused being. Very confused being. A máa sọ àwọn ọmọ tó rẹ̀ níran ìran, ta ni bàbá ẹ̀? Ta ló mọ̀ ẹ́ ní? Ta ni bàbá tó bí ẹ? Orúkọ lásán àwa ó gbé orúkọ lọ. Bẹ́ẹ̀ni, kí lórúkọ ti bàbá tiẹ̀?
Gòtí Arena.
Kùsàrè.
Gòtí Arena ni.
Kòfí Kòfí àtàwọn yàwó a máa sọ ìlú Ghana wèrè.
Ọ̀rọ̀ burúkú rẹ̀ rí.
Ẹ a lè máa sọ̀rọ̀, a máa sọ̀rọ̀ ṣàkàṣàkàṣàkàṣàkà, máa sọ̀rọ̀ for everybody. A máa sọ̀rọ̀ báwọn speakers, a máa sọ̀rọ̀ báwọn kò sí nǹkan tó ń sọ tán.
Ọmọ kò sínú fracas wa o.
Kúkúrú náà táàrí.
Kò sínú fracas wa o.
Ẹ bẹ́ẹ̀ ni, òun preach ni. Bẹ́ẹ̀ ni, orí pulpit ló wà.
Kò sínú fracas wa.
Church ló wà. Òun wá preach peace.
Èèyàn tán rẹ̀ bí ìyá àbèjì.
Ẹ bí àwọn bá tẹ̀ dúró sórí ọ̀rọ̀ pé mo fẹ́ support èèyàn, that's okay, that's your choice.
Èmi ò bá ń ṣe fracas rárá yẹn.
But o ò lè wá máa parọ́ kó máa mú tó máa manipulate tó fẹ́ manipulate Ọlọ́run mọ́.
Ẹ̀rọ ẹ̀ ló fi tó fi bàjẹ́ lọ́dọ̀ tèmi. Níwọ̀n tí mo náwó dé péje.
Gbòdì á dẹ̀ máa inú ẹ̀ dẹ̀ ń dùn.
Ó wá sọ pé èmi gbowó nú péje a. Godfather.
Ó lágbára o.
O gbọ́dọ̀ ṣàkóso.
Ẹ bá ń béèrè owó tó gbé o.
Ó sọ jáde.
Ah.
Kókó èlò ni jẹ́wé ara ẹ̀ pa.
Ẹni tó tẹ̀ kọ́kọ́ bọ̀ kò pa ẹ́ pè ní táìmù tá à ń sọ yìí. Èsì gan tó ń powó ó dẹ́ ò làlùyọ ìgbà tó pa kọ́bọ̀ ló wá ń purọ́ pé owó tó yẹ kó o ti pa. Ah, Godfather.
Irọ́ tẹ̀ tí wá pọ̀ jù.
Ah, ah, ó ti pọ̀ jù.
Ọmọ tó ń tẹ̀lé gan ọ̀tẹ̀ inform any of them gbọ́ ẹnu àwọn others wọn tún gbọ́ gbogbo information. Ibi tó stupid dé kò kà wọ́n kú gbà tó ti mọ̀ pé alátẹ̀nù ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Kò kà wọ́n kú, kò regard wọn, kò respect wọn, wọ́n dẹ̀ ṣe bí slaves, wọ́n slave away. Ẹ́ wọ́n ṣe bí slaves, wọ́n slave away fún pẹ̀lú àwọn tó ń san 100,000 àbí 10,000, gbogbo wọn kàn ṣe bí ẹrú.
Bí ẹrú. Ogun tálùdò mo ṣe ló ń ṣiṣẹ́. Tẹ̀mí pé lẹ́yìn ìgbà tí yẹn jẹ owó rógbó tán, ó wá lọ ṣe máyẹ̀hùn. Ó lọ fún búrọ̀kásì ní máyẹ̀hùn. Nígbà tí wọ́n bá pé Godfather ní pé devil, tí Godfather sọ pé bẹ́ẹ̀ ni àmì devil. Ògùn ṣiṣẹ́ àbó ṣiṣẹ́ máyẹ̀hùn burúkú lálùjọ.
Máyẹ̀wò dáhùn lórí òǹgbọ́, ó dáhùn lórí pásítọ̀.
Ọmọ yẹn lògùn lọ́wọ́, wọ́n bá wọn ṣe. Táwọn tí mo ẹ̀ níṣẹ́ o, ó ṣiṣẹ́ fún.
Àwọn náà ni.
Ó ṣiṣẹ́ fáwọn tí mo ẹ̀ o.
Ó máa dáhùn lórí ẹ̀.
Lọ́wọ́ kan.
Ah.
Kí ló dé?
Sister mo pé try kan gbà yẹn náà o. Ah.
Wọ́n ní kẹ́sí ìranù, kẹ́sí rádaràda.
Ẹ̀yẹ kúrọ́.
Ẹ gbọ́ voice note kan tó jáde ńgbà yẹn ni tán lé pé ah, kí ike kó máa yàgbẹ́ sí kinní báyìí, ah, kó máa bá ike sùn lójú gbìyàn báyìí lẹ́gbàá ní rárá, because manipulation tó ń gbé wá ni.
Kọ́pọ̀kọ́pọ̀ ní àwọn èèyàn lọ́wọ́. Àwọn èèyàn náà ti rí pé àwọn ti rí àwọn èèyàn gidi.
Àwọn náà ń dún. Èèyàn kan sọ̀rọ̀, ó ṣe é ní ìgbà tó lọ sí ilé ìyá ọ̀rẹ́
Ìkànnì kí Dọ̀kásì tó lọ sí
Nígbà yẹn, nígbà tí kinní yẹn máa bẹ̀rẹ̀,
Ìkànnì because page wọn.
ó ń rangun apá báyìí gidi ni.
Wọ́n máa flag ẹ̀ dànù.
And nǹkan tó jẹ́ kí ọ̀rọ̀ ìyá àbèjì yìí kèmí lè rí dáadáa ni wípé mo wà ń bẹ̀. Ah, ok, now báwo làwa ṣe mò ń bọ̀, ẹ́ kí n pọ̀ sí kínní. Báwo ni?
Táàmì yẹn ti tó kọ́ gbé wọn, gbé everybody gbé ebù.
Mo ń bọ̀. Ok, báwo ni, kí wá ní advice tí mo wá pè wọlé tí mo fún un, tá a mú suggestion wá, tá a rò wípé o fẹ́ help àwọn family yìí ni. Mo mú suggestion wá tí mo ní ok, owó tó ní tó iná fẹ́ fi lọ gbalé fún wọn yìí, ẹ̀ẹ̀mejì ni owó yẹn wá, ẹ̀ẹ̀mejì. Ìkíní rèé, nígbà tó fẹ́ gba owó yẹn, tó ní kó máa dáwó, kó máa dáwó, kó fẹ́ gbalé fún wọn ni mo wá fi pè wọlé. Mo wá fi mú àbá yẹn wá ń jọ yẹn wípé "Ah, ẹ bá jẹ́ ká ṣe báyìí, bọ̀bọ́ yìí náà òun nílé, ilé tóun kọ́ lọ́wọ́ nìbàdàn, kí ló dé tẹ̀ jẹ́ ká kú lọ ra búlọ́ọ̀kù bó jẹ́ yàrá méjì, òun àtọwọn ọmọ ẹ̀ wọ́n á kó síbẹ̀?" Tí mo fi mú àbá yẹn wá, meanwhile òun ní focus nǹkan tóun fẹ́ ṣe, òun ní nǹkan kan tóun fẹ́ ṣe, ó kàn gba ọ̀rọ̀ yẹn ni. Nígbà tó máa gbowó, tó máa lọ gbowó lọ́wọ́ àwọn èèyàn wọ̀nyí, tó gbowó yẹn tán, later ó tún ṣe kí ni, ó tún padà lọ bá wọn. Ó ní bàbá àbèjì ò nílé kankan. Ẹ̀dẹ̀ mọ̀ àwọn yẹn ò ní fẹ́ gbowó yẹn, owó pé à owó tí àwọn fún ẹ o, fún pé kó lọ fi ra búlọ́ọ̀kù, kó lọ fi ra kinní fún bàbá àbèjì. Ẹ mọ̀ wọ́n yẹn ò ní mọ bó ṣe máa ṣe pé ayé á return owó yẹn nígbà tí ń ṣe pé ẹ fẹ́ fi kọ́lé mọ́.
Ṣó ti yé yín? Ó lọ, owó yẹn lọ. Nígbà tó tún yá, tó tún máa di wípé ó tún máa gbé àbá wípé ilé lọ́dẹ̀ tó fẹ́ gbà fún wọn, wọ́n tún fún ní ànádà owó tó máa fi gba pàhánà lọ fún. Mo ṣe ń sọ fún wípé gbogbo àwọn wèrè tọjọ́ ń gbó kiri, tọjọ́ ń gbó yẹn, invert ọ̀nà tún sọ ń jẹ́ ọkọ̀ tó ń sọ pé ọ̀rọ̀ kan fẹ́ bá wọn ṣe, ọ̀rọ̀ kan ṣe ìdíje. Ọ̀rọ̀ díje là ń bẹ̀ sọ yìí ni. Ìdíje ló gbé débi tó gbé dé yìí. Ó fẹ́ báyàn ṣe ìdíje ló bá. Èmi ò lè bẹ́ẹ̀ sí style, èmi ò lè bẹ́ẹ̀ anybody sá race. Ìdíje ó fẹ́ báyàn sá eré ló bá débi tó dé yìí. Now, Àbíkẹ́ ó bá ní Nàìjíríà ni. Àbíkẹ́ tútù filẹ̀ sí Nàìjíríà. Ọ̀ ní ṣe analysis yẹn. Àbíkẹ́ bá Nàìjíríà ni o. Ẹni tí wọ́n sọ pé ó ní evidence lọ́wọ́ o, evidence ò ní lọ́wọ́ tó náà máa Àbíkẹ́ máa kúnlẹ̀ síwájú òun. Now, Àbíkẹ́ bá ní Nàìjíríà tó ń wá, ó tún ṣe kí ni? Ó tún filẹ̀. Àbíkẹ́ ti padà sí UK. Ẹ̀yin mùmú ẹ̀ tó ń tàn jẹ, tẹ̀jọ́ ń pa, tẹ̀jọ́ ń mú, ẹ̀ mọ gẹ́yì, ẹ̀ mọ́ tó mi, ẹ̀ mọ gẹ́yì, ẹ̀ mọ́ tó mi. So tẹ́ ẹ bá wá fẹ́ máa sọ pé ara tí ń gan ni kẹ́ ẹ defend, toró ti lò yín kọjá bí tẹ́ ẹ rò. Ẹ̀yin wèrè, ẹ̀yin ẹrú ẹ̀, ó ti lò yín kọjá bí tẹ́ ẹ rò. Kò dẹ̀ sí bóyá fẹ́ lò yín tó máa ní appreciation lórí yín. Tó bá fẹ́ yìn yín ta ọkàn yìn yín ni. Devil father, ẹ mọye èèyàn tó sọ fún yín pé máa yẹn ò gbádùn o. Ẹ mọye èèyàn tó sọ bẹ́ẹ̀ fún, máa yẹn ò gbádùn o. Òun rí kọ́ àbí ẹ tún fẹ́ rí proof yẹn náà ni. Àwọn ò ní fún yín. Àwọn ò ní ṣe kí ni? A ní fún yín. Ẹ má wọrí.
Lẹ́kọ̀ọ́ yìí, wọ́n gbé everybody ní gbogbo wọn. Èyí tó bá dún níbi tó ti ń dún, èyí tó ń dún nínú òun yẹn náà nínú ọ̀sán yẹn. Ìkérégbè àbí kí lorúkọ ẹ̀ yẹn?
Ẹ ṣe bàbá fi yẹn lẹ.
Ẹni wọ́n bá dárúkọ àrùn, ẹni bá dárúkọ àrùn. Àbórí orí ń ta ẹ̀, àbórí ẹ̀ ti gbalẹ̀. Àwọn máa lè tẹ̀lé ẹ̀. Ọmọ gọ̀. Àwọn ẹgbẹ́ yín wà ní TikTok, wọ́n ń ṣe content gidi, wọ́n lọ́pọlọ ń gbé nǹkan kalẹ̀. Ẹ̀yin ọ̀lẹ olè. Ẹ wá free followers. Ìgbà tó mú lọ gbé free followers ní ewé tán, o tó ti yí bó, ó tó di odó, òun ṣòwò náà wá kiri olè. Sọpọ́ àsanwó fún ẹ, o ò gbowó lọ́wọ́ wọn rí àtẹnu. Kí ni tọ́wá ní ọkọ máa sọ ọ̀rọ̀ ẹ tó máa sọ kí ni kí ló wá dé sórí social media kọ́ máa sọ̀rọ̀ ẹ báwo? Nǹkan tẹ́ bá ṣe la máa sọ, àmọ́ yín rí, there's no personal anything about it. Nǹkan tá a bá rí la máa sọ pa yín. Nǹkan tá a bá rí la máa sọ pa yín. Àwọn tẹ ara yín tẹ̀sán débi tó lọ nìyẹn.
Wọ́n ti wà bí tó wà ń sìn yàn. Ara olúkálùkù wọn ti rọ̀.
Bẹ́ẹ̀ni.
Àbúdó àwọn kan tó sì ń kúrọ́ pé ó wà ní UK o, ibi tẹ́lómi tó tọ́pọ̀lọ́ ẹlòmíì tó dẹ́sì sí o. Ẹlòmíì sì bí kó sì wà ní UK.
Ṣé ọ̀gá wọn náà ń sọ òótọ́ ni? Ọ̀gá wọn náà lè gbé lọ́kalẹ̀ fún wọn. Ẹ ti gbàgbé nǹkan tí lẹ́gbàá sọ ni. A ní gbogbo nǹkan tó sọ fáwọn wrong information ni. Àwọn kan bí ìbẹ̀ gọ́líbì lọ ni.
Ọmọ yẹn ó ti lórí gbogbo wọn bàjẹ́ bàjẹ́.
Ó ti gbà papọ̀.
Ó dàrí tí mi rò. Irọ́ kan. Tóyìn dógàngán náà bọ́ síta bọ́sítẹ́jì ní gbogbo ntọ́sí sọ pé tí irọ́ bá lólógún ọdún ni ọjọ́ kan ló tọ́ máa bá àtìyẹn wọ́n sùn.
I love you so much. I love
Àbí pẹ́ẹ́lẹ́pẹ́ bí tàpẹ́tà.
Ó ló fẹjú, ó fẹjú gómìnà yẹn nìkan ojú ti rọ́lẹ̀ sí. Àti pọ́ọ̀sì lè
Bàbá mi àlùjọ, bàbá mi àlùjọ wọlé yìí.
Pẹ̀lẹ́ o.
Ìjọ tó ní pé ẹ́ o jájú sálùjọ àfáyà ẹ bàbá mi àlùjọ ẹ má bínú sábà.
Ọjọ́ ẹ lójú àti tó yìí là pé ẹ káfá níbi ẹ àbúrò.
Kẹfà o. Àti ẹ̀ lọ bí ó lọ bí yóò ìfojú bẹ́ẹ̀ lánàá. Owó gbọ́dọ̀ sí àbúrò tó kò tún sí àlè mọ́ lórí.
Ó sì Dorcas tó tún fẹ́ máa sí alẹ́ ẹ̀.
Ó ní wọ́n sọ ẹni tó jù lọ tó jẹ́ àbúrò òun. Òun tó fẹ́ máa sí àlè òun.
Ẹ má jẹ́ kí n tàn yín jẹ, àlùjọ gan ló jẹ́ ìfẹ́ jẹ́ kí team yẹn fọ́. Ó jẹ́ kí team yẹn fọ́.
Àlùjọ tó wọlé pẹ̀lú system tó ti gbowó rárá àwọn tó lè disturb ẹ̀, tó yọ wọ́n kúrò bí igi igi tó wà nínú náà.
system. Lọ́wọ́ kan. Lọ́wọ́ kan.
Tó ti rò pé sísá mo pé ìwọ yìí, ó kọ́kọ́ yọ yẹn dànù náà.
Lọ́wọ́ kan, ó dàbí.
Ó ti súnmọ́ lẹ́gbàá, ó tún yọ yẹn náà píú. Ó mú sísá pé ó tún yọ yẹn náà píú. Gbogbo orí wọn ní respect, wọ́n yẹn ń pe sàṣàṣà ọ̀gá dé.
Ọmọ òkókó èdè ọ̀kásì gan pàápàá gan, mélòó ni gbogbo ẹ̀jẹ̀ orí burúkú ìgbéraga ló fi fọ́ team ẹ̀yẹn. Àwọn èèyàn gidi ò sí bẹ́ẹ̀ mọ́. Àwọn ilé bíi 5,000 ló kù ń bẹ̀, yàtọ̀ sí àwọn pé kò síbi tá a lè lọ mọ́, bí irú àwọn ààrẹ Bùnmi Adams nǹkan kan báyẹn, kò síbi tí wọ́n lè lọ mọ́. Ọkọ̀ wò pé jẹ́ ká kúkú dúró síbí. Wọ́n ti bèrè jẹ́, wọ́n ti bà ayé jẹ́.
Team pọ̀ gan tó lè join. Gbogbo wọn, they can easily join Legba because Legba is part of them. They can easily come on your platform tó jẹ́ pé neutral platform ní.
Ọ bí yẹn ibùgàn tí káníyẹn wà náà tó súnmọ́ mi ni, ó ṣeé ṣe kí ìrìn àjò mi gan kó wọ́. Ẹ wo time gbà tí mo fẹ́ tí mo bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ẹ yẹn, ó sáré lọ gbówó fún Jòbótúlà. Ẹ rí pípa ló lọ ṣe owó pẹ́pẹ́ dẹ̀mù. Ó rò pé Jòbótúlà lè rìn ìrìn àjò yẹn. Jòbótúlà ò lè rìn wàláì. Kí wọ́n mẹ́ẹ̀tì Jòbótúlà kó tó bíi 30. Ọlọ́run, ẹni tó lè gbé Gẹ̀ẹ́sì òun ni Sọjí. Ọlọ́run, mo ẹ́ńjìn tó wà nú mi, downforce burúkú ni, ẹ́ńjìn fíríjì burúkú, downforce burúkú tó yẹ pé ṣáprápra gidi ni. Ẹni tó lè gbé Gẹ̀ẹ́sì òun ni Sọjí. Ẹni tó lè gbé Gẹ̀ẹ́sì nìyẹn. DKY kò lè gbé Gẹ̀ẹ́sì. Tó bá DKY yẹn, ó bá gbé Gẹ̀ẹ́sì, ó máa nápa. Wọn bá tà sì sọ fún un, ó sì ṣe ṣóǹjọ́, ó tún sì rántí ẹ̀ wípé òun lọ Nàìjíríà lọ bọ́rí lọ ṣe kinní kan, ó sì mú.
Where you ó ṣe yín, they can go to. If they don't want to go to, they can leave. Wọ́n lè jára wọn, àwọn lọ́fẹ̀ẹ́ kúrò, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀.
Ah, kò síbi táwọn àwọn ẹ̀kọ́ wà tó jẹ́ pé ó máa hard fún wọn láti kúrò.
Wọ́n ti há.
Wọ́n ti há. And then àwọn òun náà ló tún máa ń fún wọn ní 500 lóṣooṣù, so àti kúrò bẹ́ẹ̀ fáwọn èèyàn wá wò pé ah, irú àlùjọ yẹn sìn, àlùjọ náà bá má kúrò, àmọ́ ìyá olówó gangan Dorcas ìyẹn ti wà lẹ́wọ̀n, owó jáde mọ́, ó ti fọgbọ́n gbé Esabod mọ́ra. Ẹ jẹ́ ká fún ní bí oṣù kan, ó yẹ kó lè wọlé sí Esabod lára pátápátá. Àmọ́ jẹ́ àlùjọ.
Thank you,
Ìyẹn ló máa já ló máa ẹgbẹ́ jẹ́ kó ṣe ṣó ta pọ́n Esabod lé sí yìí, torí ìyẹn náà máa wú á di ó yá send account ẹ. Èmi sọ fún yín pé màmá ni aláṣàbí kò kí ń mú yàn sínú ntí ó ti bẹ̀rẹ̀ sí gbéyàwó mọ́ra
Màmá o, màmá.
Ẹ believe nǹkan kan, ẹ wo bí mo ṣe búya yẹn tó tí mo tún dọ́dọ̀ ẹ̀ báyìí, ó tún wẹ́kọ̀ mi, ó ti mú mọ́ra bọ̀ díẹ̀ díẹ̀ ní ó ti mú mọ́ra. Ẹ sọ gbọ́dọ̀ kí fẹ́ máa gbọ́ yẹn, ìyẹn náà kọ́ ni ẹ well done, my son. Àlejò àmì ọ̀pẹ́ o.
Ó ti máa rẹ kò mọ́.
Ẹ̀bà mi kí dẹ́mu mi káàbọ̀, ẹ̀bà mi kí.
Ó máa wá right time tó máa ń ṣàníkò.
Ó ti rìn gẹ́nẹ́gẹ́nẹ́gẹ́nẹ́ bí ọ̀gá lọ sọ́dọ̀ àwọn ewé, àwọn ọdọ́ òlówó mọ́ wọn tẹ̀lé bí ara wọn.
Kúrò lọ́dọ̀, ó sáré gba 200,000, ó dẹ̀ sá lọ.
Ó sá lọ.
Ó rí pé nothing was forthcoming.
After 200 tó kọ̀ jáde mọ́. Eléyìí kọ́kọ́ pé kó káwọn máa ṣe Friday show kan, "My dear, I love you." Àṣé òótọ́ ni kíní gbogbo lórí burúkú, lórí burúkú ni Dorcas ọ̀ṣá. Àṣé gbogbo tó ń pè "my dear, Friday love" kíní yẹn, àṣé òótọ́ ni.
Àní mo pè é, mo sọ fún un, mo ní arábìnrin Dorcas, mo ní kí ni tó ń ṣẹlẹ̀ láàrin wa àti Jòbótúlà? Kò àìtí kò tí ì máa dípò ń le tó tó báyìí o. Gbogbo ìgbà tí Ó fi ń rí, ó fi ń di pé ó ti ń ṣe Friday night kíníkan kíníkan tọ́wọ́n èèyàn ti ń sọ níta ń pé ẹ máa wo ó. Meanwhile, àwọn tó ti mọ bó ṣe ń rò nìyẹn ń pé ẹ máa wo òun àti Jòbótúlà, ẹ̀kọ́ máa rò pé wọ́n fi ń ṣeré ni ó ti di tòótọ́ o. Ẹ àfi bí pé ṣe ni adẹ̀ tún bú àwọn yẹn pé ẹ mọ ẹ kàn ń báyàn jẹ ní ẹ kàn àṣepé tòótọ́ ni. Bí irú bèmi àti Yeye Jane bá a ṣe máa ń ṣe eré wa mi báyìí yẹn, kó dẹ̀ ti di wípé mo dẹ̀ ti bẹ̀rẹ̀ sí sọ pọ́nrán sí i. Kóun náà dẹ̀ ti bẹ̀rẹ̀ sí sọyàn sí mi. Àbẹ́ ìrírú pálapàla yẹn, ìlú àpàlà eré la pè. Anybody tó bá fẹ́ gbowó, tó bá fẹ́ yẹ kó empower òun nínú àwọn tó ń comment ńgbà yẹn, àbí kó o gbọ́dọ̀ Jòbótúlà, torí tó bá ti gbọ́dọ̀ ẹ̀ kọjá, ọ̀rọ̀ tí kíní sọ ò lè wọlé tí wọ́n Jòbótúlà ti kó ọ̀rọ̀ tiẹ̀ sí. Nígbà tá a ṣe iṣẹ́ fún gbà yẹn, Jòbótúlà mọ̀ náà ibi tí Jòbótúlà tó ti wò pé wèrè ni ọ̀tá mi nìyẹn. Ó mọ̀ pé ó padà wò pé ta ló ṣe iṣẹ́ yìí, torí iṣẹ́ yẹn ká lára ẹ̀, ojú ẹ̀ clear gbà yẹn, ojú ike ó clear gbà yẹn. Àwọn wèrè, àwọn asínwín tó ń gbó kiri, èwo la wá kanlẹ̀kùn la wá bá nínú wọn? Ìkan nínú àwọn ìyá yẹn, inú àwọn ìyá yẹn sì wà lọ́dọ̀ ẹ̀ ń sìn yìí o, but ìyá yẹn kò ń ṣèyàn burúkú sí mi, òun ni mo ṣe ń fún lápọ̀nlé. Ìkan nínú àwọn ìyá yẹn, ó fowó lẹ̀ ńgbà yẹn, torí ẹ̀ mo ṣe ń yà mí lẹ́nu sí wọn. Ìkan nínú àwọn ìyá yẹn, ó fowó lẹ̀, owó tá a bù fún Sister Tóyìn, owó tá a bù fún Sister Tóyìn, ìyá yẹn ló padà fi lẹ̀. Owó tó bọ́ lọ́wọ́ tèmi almost be 100 plus ni tá a lọ fi ṣáájú fún.